Honorable Abiodun Tobun was born in Epe in the early 1960s. He attended St. Teresa Primary School in Epe for his elementary education, where he obtained the first Leaving School Certificate in 1977. In 1982, he completed his grammar school and moved to Lagos State Polytechnic to study Agric Economics and Extension Management, where he obtained the Higher National Diploma with upper credit in 1989. He also did his MBA in Lagos State University, LASU. After his NYSC, he got employed into the Local Government Service Commission as a community development officer in Alimosho Local Government. He joined the Nigeria Union of Local Government Employees as ex-officio and later became secretary of the union for two terms and a caretaker committee chairman during the creation of 57 local governments LCDA. Thereafter, he was the first management staff as HOD to become the branch chairman of NULGE in Lagos State. He retired voluntarily in 2011 to contest general election, and he won. Honorable Abiodun Tobun is a grassroots man to the core, and the people of Epe has testified to that over and over again.
My Stewardship, Honorable Tobun Abiodun. Distribution of yearly GCE and JAMB form to the students.
The occasion was the distribution of JAMB forms for 250 youths in Epe who desire to further their academic at tertiary institutions. Honorable Abiodun Tobun reminisced about his own humble beginnings, his struggles, and the impact of education in his life.
Just to give back to community that made me, because I was brought up here, I grew up here, I schooled here, and I feel if I'm the honorable member, apart from my role in Lagos, I must be able to give back to my people, knowing fully that education is bedrock of development. And most of these youths, some of their parents can afford, and why some of their parents cannot afford. So I feel bringing them together, giving them the JAMB, encouraging them to work hard and develop themselves, it will add value to this community and to make this community grow.
Guests at the occasion spoke about the advantage and impact of education for the youth and the society.
When we give out the form, it is a good way to ensure that these pupils proceed to the university.
Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá. Òjò ń ló rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹ̀ kún.
JAMB exam is a bit higher than school cert level.
So ìkòkò wáyọ̀ wípé apẹ̀rẹ̀ ò lè mójò dání.
If you have just the ordinary lectures for secondary school, it may be very difficult to pass directly the JAMB exam.
Ẹ bá mi sọ fún kòkó pé kí kòkó má má yọ̀ mọ́.
I have agreed that we will organize a JAMB coaching lecture for them.
Àsìkò ń bọ̀ wá fápẹ̀rẹ̀ bójò bá dá tán.
So we're going to do that. We're going to involve the principals of the various secondary schools to give us their best hands in mathematics, English, core science subject, physics, chemistry, biology, literature, and
Apẹ̀rẹ̀ ń bọ̀ wá kórè oko bójò bá ti dá. Ìgbà ẹ̀dá àsìkò ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Pàrònú ti ọ̀rẹ́ àsìkò rẹ̀ ń bọ̀ wá dé.
course, that they will sit for in JAMB, so that our children, our youth can perform excellently well in the JAMB exams.
Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ síjó.
Some of the beneficiaries of earlier free forms and the fresh beneficiaries spoke about the impact of the gesture in their lives.
There are some parents outside that they don't have the opportunity to give their children or wards the opportunity to get JAMB form. But since I am giving a free JAMB form, I promise to bring out the better result of
Tó bá rí ṣe má ṣe pé pàdé ẹ lọ́lẹ̀.
Scholarship to study catering and hotel management at Tobin Technical College.
Because òní ti rí ọlá tún lè ṣàlàyé rí bẹ́ẹ̀ mọ́.
And I'm very proud to say, we the Tobin, we are the ones building Tobin Technical College.
Kò sówó lónìí owó ń bọ̀ bó dọ̀la. Bí kò sọ́lá lónìí ọlá ń bọ̀ bó dọ̀la. Àgàn má má bẹ̀rù mọ́ ọmọ ń bọ̀ wá. Àsìkò ẹ̀dá ìgbà ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Then ìrònú púpọ̀ hypertension máa dẹ ló.
The Of education for individuals and society at large cannot be emphasized enough.
Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ sí Jésù.
Olumide Ojo, LTV News.
Education is the best legacy that can be given to one's child or ward. Not only this, giving someone the net to fish will be better than just giving fish. These were the reasons put forward by Honorable Abiodun Tobun for putting together the program, where 120 students got JAMB forms, 130 students got GCE forms, 10 nursing students got scholarships, and over 30 technical students also got scholarships.
Education is the bedrock of any development in any nation, in any state, and in any community. We know quite sure that some of our youth, some of our wards were agitating and telling us that they cannot afford to pay for their GCE, and we feel since we have the means to help them, that is why we decided to buy JAMB for some of them. About 120 people were given JAMB last month and they all did well. And we decided again, for those who do not have their school cert, they can meet up by doing GCE. That's we have decided to give them. Today we have distributed another 130 GCE form, and we have promised them we are going to round it up to 200.
He explained that the government cannot relent to ensure that the citizens get the dividends of democracy alone, hence his resolve to contribute his own quota.
The birthday of our amiable governor, Governor Akinwunmi Ambode, who fond in love with celebrating his birthday in a low key with the impact on the life of the people. And we that we are his disciples, we are his brothers, we are his friends, and we are proud of him as a good representative of the people of Epe, who is performing wonderfully well at the Center of Excellence. We feel we should do this too to commemorate his birthday.
For some of the beneficiaries, they were up till this point not sure of where help would come from for them to further their education. For them, not only Honorable Tobun should be commended, but indeed the Lagos State government for providing an enabling environment.
I want to thank Honorable Abiodun for this opportunity. May God bless.
Honorable Abiodun Tobun has been doing so good so far, which has developed the effort of him from this community.
Appreciate all the effort he has already done to the cause. I advise him not to relent.
Sabadibo.
One of the steps in the right direction.
The event served as the celebration of Governor Akinwumi Ambode's birthday. Sola Kukoyi, LTV News.
300 JAMB forms donated to the students, and also the production and the free distribution of CBT exam practice to enable the students to be good in their exams.
Èmi lè jó ṣé wọ́n lè jó.
From personal donation to attraction of development to education, he has brought in carport to University of Lagos, Epe campus. He has also brought in the dividend of democracy to Epe Grammar School that sees to the completion of the school. Other schools like LA Primary School, St. Teresa Primary School, and the other likes have experienced and are enjoying the dividend of democracy Honorable Tobun has brought. The ICT Center that have reached its 95% completion, procurement, tuition, and payment of computer registration of students.
Ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ó pẹ́ bóyá máa ṣì bá ẹ.
Honorable Tobun has extended his hand of magnanimity to the less privileged and the downtrodden in our society.
Ẹ bá mi kí barrister lọ́ọ̀yà o. Túndé Ayẹni ló ní tèmi. Ọkọ̀ Abíọ́lá mú bá ròde.
Personally hosting and sponsoring the prize giving day of students of Ise High School, Epe Grammar School, and other schools that are in the Epe environs.
Owó bàbá Jẹ̀bú. Ìfẹ́rù nílé ló ní tèmi dádì. Ẹ bá mi tọ́jú Chief Ayọ́kù.
Production of school bags to students, giving of prize money, books, and the likes to students to encourage their learning skills and their learning grades.
Ẹ bá mi tọ́jú sùkàn mi ò yé yẹ mi. Òkè Túndé Túndé mi rọ̀gì ni. Ìjẹ̀ṣà òṣèré ronilẹ̀ rórí.
Honorable Tobun has attracted so many developments to our school environment, like solar toilets, painting of schools, renovation, fencing, water, and the likes to our students.
Jù wọ́n ní Atlanta, Georgia.
And to encourage the cultural needs of our children, he has also donated traditional attires, drums, and all costumes to Ise Grammar School to encourage them in their traditional learning environment. Thank you, Honorable Tobun. In the same vein, lawnmower were donated to schools.
Ṣé kí n túṣu? Ṣé kí n túṣu? Mo ní ṣé kí n túṣu? Ẹ làwọn létí kán lè gbọ́ràn. Ẹ làwọn létí kán lè gbọ́ràn. Ẹ ṣí wọn lójú kán lè ríran. Ẹ ṣí wọn lójú kán lè ríran.
To further encourage the students to pass the exam, he has also sponsored their tuition fee. All work and no play makes Jack a dull boy. Sports equipment he has also provided for our children. He has also sponsored fully paid technical courses for over 200 children that have gone to learn technical skills in the Lagos State Technical Colleges. This he has done for over 3 times consecutively to ensure that the students that were unable to go to university can have access to better education and better tomorrow for our future generation.
Ayéfẹ́lẹ́ àlùjọ ẹ̀yìn rẹ̀ mi. Ayéfẹ́lẹ́ àlùjọ ẹ̀yìn rẹ̀ mi. Àbẹ̀rẹ̀ kó lè bá lù. Àbẹ̀rẹ̀ kó lè bá lù.
Sector is not left out. The renovation of Epe General Hospital has gotten a new facelift from the dividend of democracy that has been attracted by Honorable Tobun Abiodun with the completion of the MCC Mother and Care Center that was just commissioned recently. The administration block was reconstructed and the mortuary is wearing a new facelift. Epe General Hospital is now a new haven in Epe Division. Honorable Tobun Abiodun partook of the COVID exercise to encourage our people from the spread of COVID-19 with the free distribution of hand gloves, free drugs and hand sanitizers, nose masks to our students in different schools, and drugs to prevent the spread of COVID-19 epidemic. He has also, at recent times, at different times, provided drugs against peptic ulcer and all ailments of malaria and the likes to ensure that a strong body is a strong mind, and a strong mind is a strong community. Still, in the healthcare, various programs were held to ensure that the constituents are living a healthy life. There has been series of eye glasses, medicated medicines, eye drops, eye glasses, and surgeries that were sponsored by Honorable Tobun Abiodun, and various old people had been treated of cataract and all other form of eye ailments and diseases free of charge.
Òkùnọlá tọ́jú Ṣọlá mi ròjó SSG ní Kogi Jídé Rayọ̀rọ̀lá dẹ́ndọ́ mi màtàyé Táyọ̀ Àwùjọ ọlá Àbújá kọ́.
Water, they say, is life. Water no get enemy. Water is life. Honorable Tobun Abiodun had organized Various programs that encourage every CDA and wards under Epe Constituency 1 to have a clean pipe-borne water. This can be seen all over the places, and recently, all the boreholes that are not functioning, he makes sure that they are repaired. All those boreholes without light, but generator to power them. This he ensures that whatever he has sponsored is maintained and is running so that the people of the constituency can have access to clean pipe-borne water. Note where most of these projects can be seen and more places all over Epe Constituency 1 are Itugbeyin, Ita Oshugbo, Ojude Iga, Oriba, Alade Area, Lagbade, Alakaba, Iberikodo, Onitansi, Ise, Oke Iposun, Ajagonobe, Oke Balogun, and to just mention a few, are places where Honorable Tobun Abiodun has situated clean pipe-borne water that are managed and ensured to be working effectively to ensure clean pipe-borne water for the people of the constituency.
Ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá, ìyìn àtọpẹ́ fún Mẹ́sáyà. Ọba tó pa wá mọ́ nínú ewu, ìyìn àtọpẹ́ fún Jèhófà. Bí mo bá láhàn tó pọ̀ tó 1,000, kò tiẹ̀ lè tó láti yìn ọ́. Àkàbà ìgbéga tí mo wà yìí ní next level, ìyìn àtọpẹ́ fún Jah Jèhófà. Ìyìn ògo yẹ ọ́. Mo dúpẹ́ o bàbá mi, ògo yẹ ọ́. Èmi tí wọ́n bàtà kí wọ́n fi ra tùpà lọ́jọ́ sí. Mo wá dẹ́ni àjẹtànà wò fún aráyé. Mo wá sọ mí dayọ̀, mo wá dayọ̀ olóyin mọ́mọ́. Ọ̀rọ̀ mi dijó. Ọ̀rọ̀ mi dijó, ẹ wá bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́. Ẹ wá bá mi yọ̀ lónìí ayé yẹ mi. Mo rọ́jú rere Ọlọ́run, ògo yẹ ọ́. Ó ṣé Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin mọ́mọ́. Èdùmàrè bá lè ṣe sẹ́. Tí mo dìde rí, gbogbo ayé ni yóò bá mi fi.
In order to have light available for the people of his constituents, Honorable Tobun is making light poles available to the people through his various donations to the community and to ensure that places where cables have been stolen were restored and brought back to the transformers. He has also ensured that different areas like Igbekunle, Shade, Oke-Iposun, Itugbeyin, Ajegunle, Oloja Estate, TA Community, Oke Balogun, Oriba Community were all some of the areas that got transformer accordingly. There is also presence of solar power traffic lights at different locations at T-Junction in Epe community. These are some of the projects attracted by Honorable Tobun Abiodun. The provision of high-rise power projects which will take light from Ikorodu to Epe community.
to ensure constant light for the people of his constituents.
Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá. Òjò ń ló rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹkùn. So ìkòkò wáyọ̀ wípé apẹ̀rẹ̀ ò lè mójò dání. Ẹ bá mi sọ fún kòkó pé kí kòkó má máa yọ̀ mọ́. Àsìkò ń bọ̀ wá fápẹ̀rẹ̀ bójò bá dá tán. Apẹ̀rẹ̀ ń bọ̀ wá kórè oko bójò bá ti dá. Ìgbà ẹ̀dá àsìkò ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Pàrònú ti ọ̀rẹ́ àsìkò rẹ̀ ń bọ̀ wá dé.
Culverts and flood abatements were made at Agbalajobi, Apakala, Iripoto, Lekesan, Oloja Estate, just to mention a few.
Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ síjó. Kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ló lè ráyè bílù bá ń dùn. Àlùjọ pọ̀ nínú ìlú mi ẹ̀ mọ̀ náà. Pàrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ.
Recently, Itaopo Link Road, Obanimashaun Road, and the roads interlocking Epe General Hospital is bearing a new facelift from the intervention of Honorable Tobun Abiodun.
Tó bá rí ṣe má ṣe pé pàdé ẹ mọ́lẹ̀.
Also of note are the 7 road networks which were attracted by Honorable Tobun Abiodun.
Òní ti rí ọlá tún lè ṣàlàyé bẹ́ẹ̀ mọ́. Sówó lónìí owó ń bọ̀ bó dọ̀la.
The roads are Adebisi Street, Adenibosi, Adeniyi, Adeyanju, Alade, Kasali Oluwo Street, and Toyin Bobo are some of the 7 roads which Honorable initiated and attracted to Epe community.
Bí kò sọ́lá lónìí ọlá ń bọ̀ bó dọ̀la. Àgàn má máa bẹ̀rù mọ́ ọmọ ń bọ̀ wá. Àsìkò ẹ̀dá ìgbà ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Then ìrònú púpọ̀ hypertension máa dẹ̀ ló ń fà wá. Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ sí Jésù. Ayéfẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún ti dé. Ó yá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ló lè ráyè bílù bá ń dùn. Àlùjọ pọ̀ nínú ìlú mi ẹ̀ mọ̀ náà. Pàrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ́ẹ̀ èmi kọ́ Ọlọ́run ni o. Èmi kọ́ sẹ́. Ọlọ́run ni o. Èmi kọ́ Ọlọ́run ni o. Mo ní èmi kọ́ sẹ́ o. Ọlọ́run ni o. Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé orí ọlá mi. Orí mo mú wáyé orí ọmọ mi. Orí mo mú wáyé orí ọlá mi. Àgbọ̀n mi nínú kò sẹ́ni tó mọ̀ díẹ̀. Ìdí òkun kò ṣe rí kò sẹ́ni tó mọ̀ díẹ̀ sọ. Orí mi tètè já fún mi o. Ẹlẹ́dàá mi ọ̀nà wá gbé mi níjà o. Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé orí ọlá mi. Orí mo mú wáyé orí ọmọ mi. Orí mo mú wáyé orí ọlá mi. Àgbọ̀n lọ mi nínú kò sẹ́ni tó mọ̀ díẹ̀. Ìdí òkun kò ṣe rí kò sẹ́ni tó mọ̀ díẹ̀ sọ. Orí mi tètè já fún mi o. Ẹlẹ́dàá mi ọ̀nà wá gbé mi níjà o. Suku suku sabadibo. Suku suku sabadibo. Suku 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 sabadibo. Sele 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 mama. Suku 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 sabadibo. Suku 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 sabadibo. Suku suku sabadibo. Sele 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 mama. Sele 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 mama. Suku suku sabadibo. Suku suku sabadibo. Suku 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 sabadibo. Sele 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 mama.
Various forms of empowerment programs had been done and held by Honorable Tobun Abiodun. This entails sewing machine, computer, catering materials, grinding machine, fish boards, fishing boats, hairdressing materials, generators, and all handwork that people can engage themselves in.
Èmi lè jó, ṣé wọ́n lè jó? Èmi lè jó, ṣé wọ́n lè jó? Èmi lè jó, ṣé wọ́n lè jó?
This is to ensure that everyone is occupied and have access to the dividend of democracy that Honorable Tobun Abiodun has brought to the people of Epe Constituency 1.
Ọlọ́láyé ló ní tèmi, ọlọ́láyé mo bá ròde o. Akitẹ́ṣọlá ọmọ tọ̀ṣọ́, Òṣèkìtì nílé fada ẹ̀. Ọmọ Chief Mrs Elizabeth, ọmọ Chief Adébáyọ̀ ọmọ tọ̀ṣọ́ Embassy, Captain Kọ́lámi Rahimi. Ọ̀yọ́ nílé fada ẹ̀ o, ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ó pẹ́ bóyá màá ṣì bá ẹ débẹ̀ o.
Honorable Tobun Abiodun also has distributed all forms and different forms of COVID materials palliatives to the people to alleviate the effect of COVID-19 pandemic on the people of Epe Constituency 1.
Adémọ́lá Dàda sọpẹ́sẹpẹ́ Akin ọmọ Akin nílùú London. Ọkọ̀ tí Bọ́lá Bọ́lá Robinson headmistress, ẹ bá mi kí barista lọ́ọ̀yà o. Túndé Ayẹni ló ní tèmi. Ọkọ̀ Abíọ́lá mo bá ròde. Bá mi tọ́jú Captain Osa. Ọkọ̀ Evelyn mi bèbí.
Let us listen again to Honorable Tobun Abiodun at the floor of the House as he talks on the insurgents of land grabbers in our society and their menace to our community.
Ẹ bá mi kíra Adébútú. Adébútú Kẹ́sìntì. Ìfẹ́ onílé ló ní tèmi dádì. Ẹ bá mi tọ́jú Chief Ayọ́kù.
Other paper is House of Assembly Motion number 28.
Mo tún rántí Chris Ṣógunró.
The prime mover is Honorable Tobun M.A., and the motion is in respect of the need to check the resurgent activity of land grabbers in the state.
Àwo Junior Ṣódùn kẹ́. Ọ̀rẹ́ Rọláwálé Rawẹ́sùn mi o. Ẹ bá mi tọ́jú Súnkànmí Olóyèmí. Òbí Túndé Túndé mi rọ̀gìnì.
The motion is supported by myself, Honorable Adams M.B., Honorable Mrs.
Ìjẹ̀ṣà òṣèré ronilẹ̀ róbì. Ọmọ àròdógbó etí ọ̀nì aláṣẹ Tiger Beach mo bá lọ.
Miranda, Honorable Mrs. Sogodara, Honorable Ogundimu O, Honorable Engineer David S.S., Honorable Kasumu A.R., Honorable Akisanya A.N.
Aláṣẹ Virgin Resources. Ẹkí Dr. Akínrawùjọ. Ẹkí Sẹ́nitọ̀ Ọ̀ṣọ́lábí mo bá lọ.
With the kind permission of Mr.
Àwòjẹ tó wọ́n ní Atlanta, Georgia.
Speaker, may I invite Honorable Tobun to present his motion.
Ìdànrè nílé fàdà ẹ.
Thank you, Mr.
Yẹmi Ṣóǹdé tó bá ṣe péré wọlé jó.
Speaker.
Tó bá ṣe péré wọlé jó.
Honorable Tobun.
Thank you very much, Right Honorable Speaker, my distinguished colleague.
Kòkòrò méjì ló pàdé o. Sẹlẹ̀sẹlẹ̀ sẹlẹ̀ màmá.
I'm here today to present the motion on the need to check the resurgence of activities of land grabber in the state.
Èmi lè jó, ṣé wọ́n lè jó? Èmi lè jó, ṣé wọ́n lè jó?
This House notes with awesome activities of land grabber popularly known as Omo Onile Ajagungbale in the state, which necessitated the enactment of Lagos State Property Protection Law 2016.
Ṣé kí n túṣu? Ṣé kí n túṣu?
Further notes that the enactment of the law attracted commendation from the Lagosians as it seeks to protect the proprietary rights of land and property owner by criminalizing forceful and unlawful entry or occupation of premises by land grabber in the state.
Mo ní ṣé kí n túṣu? Ẹ làwọn létí kan lè gbọ́ràn. Ẹ làwọn létí kan lè gbọ́ràn. Ẹ ṣí wọn lójú kan lè ríran. Ẹ ṣí wọn lójú kan lè ríran. Àní ẹ làwọn létí kan lè gbọ́ wa.
Observe with dismay the resurgency of the activities of this land grabber who now connive with the head of the families and some elements, bad elements in the law enforcement agency to carry out their ignoble acts, and is concerned that the growing incidence of land grabbing is undoubtedly undermining the real estate sector development of the state, and this call for urgent attention.
Ẹ làwọn létí kan lè gbọ́ wa. Wọ́n ní mo jí wọn lórí. Wọ́n mà ní mo jí wọn lórí. Mi ò jí wọn lórí. Èmi ò jí wọn lórí. Àórè mi yẹ́yẹ́. Àórè mi yẹ́yẹ́.
Resolved to call on the governor of Lagos State, Mr.
Àlùjọ mi ire ni. Yẹ́fẹ́lẹ́ àlùjọ mi ire ni.
Babajide Olusola Sanwo-Olu, to direct the Attorney General, Commissioner for Justice, to ensure that petitions related to forceful taking over of land property in the state are promptly resolved, and that the Chairman Task Force Against Land Grabber to, as a matter of urgency, double his effort in arresting and prosecuting notorious land grabber with a view to check their unwholesome activities in the state.
Ò bá bẹ̀rẹ̀ kó lè bá lù mú. Ṣé ni kò bẹ̀rẹ̀ kó lè bá lù mú o? Àórè mi yẹ́yẹ́. Àórè mi yẹ́yẹ́. Yẹ́fẹ́lẹ́ àlùjọ ẹ ire ni. Ayéfẹ́lẹ́ àlùjọ ẹ ire ni. Àbẹ̀rẹ̀ kó lè bá lù.
As moved.
Àbẹ̀rẹ̀ kó lè bá lù.